Fún oore ọ̀fẹ́ àti àǹfààní láti rí ọjọ́ ajé kìíní nínú oṣù kẹta ọdún 2025. A ó sì máa gbé orí ọ̀rọ̀ tó wípé ìṣìpẹ̀ bàbá, ìṣìpẹ̀ bàbá wò gẹ́gẹ́ bí àkọlé wa. Ṣáájú gbogbo, ẹ jẹ́ kí a gba àdúrà. Ọlọ́run olóore ọ̀fẹ́, àwa ọmọ rẹ dúpẹ́ lọ́wọ́ rẹ fún oore ọ̀fẹ́ láti wà láàrin àwọn alààyè àti fún ọ̀rọ̀ ìyànjú èyí tí à ń rí gbà lóòrèkóòrè. Lówùúrọ̀ yìí, a fẹ́ kó o mí sí ayé wa. A fẹ́ ká rí àánú gbà látọ̀dọ̀ rẹ. A fẹ́ kí igbe wá wá sí etí rẹ. Lọ́run ṣe bẹ́ẹ̀ fún wa. Àti lópin ohun gbogbo lónìí, ká lẹ́nu ọpẹ́ lọ́dọ̀ rẹ nítorí Jésù Kristi Olúwa wa.
Àmín.
A ó máa kà láti Jẹ́nẹ́sísì orí 18 ẹsẹ̀ 23 tẹ̀síwájú.
Abrahamu sì súnmọ́ ọ̀dọ̀ rẹ̀, ó sì wí pé, ìwọ ó ha run olódodo pẹ̀lú ènìyàn búburú? Bóyá 50 olódodo yóò wà nínú ìlú náà, ìwọ ó ha run? Ìwọ kì yóò ha dá ibẹ̀ náà sí nítorí 50 olódodo tí ó wà nínú rẹ̀? Ó ha dára tí ìwọ ó fi ṣe bí irú èyí láti run olódodo pẹ̀lú ènìyàn búburú, tí àwọn olódodo yóò fi dàbí àwọn ènìyàn búburú? Ó ha dára, onídàájọ́ gbogbo ayé kì yóò ha ṣe èyí tí ó tọ́? Olúwa sì wí pé, bí mo bá rí 50 olódodo nínú ìlú Sódómù, ǹjẹ́ èmi ò dá gbogbo ibẹ̀ sí nítorí wọn? Abrahamu sì dáhùn, ó sì wí pé, wò ó, nísinsìnyí èmi ò ti dáwọ́ lé e láti bá Olúwa sọ̀rọ̀, èmi ẹni tí í ṣe erùpẹ̀ àti eérú. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ìṣìpẹ̀ bàbá, ìṣìpẹ̀ bàbá. Níbi tá a kà lóòrọ̀ òní, a rí Ábúráhámù tí ó ń ṣìpẹ̀ fún ìlú Sódómù àti Gòmórà. Ó jẹ́ ìṣìpẹ̀ tí ó ti inú ọkàn ìkáàánú wá. Ẹ rí, a rí Ábúráhámù ó ń ṣìpẹ̀ fún odidi ìlú. Ìta wa rí ń bẹ̀ ni pé ìṣìpẹ̀ yìí níbo lánàá ti wá?
Láti
Àti odò ikùn rẹ̀ ló ti wá.
Ìsàlẹ̀ lọ́nà.
Lọ́hùn kò ní kọ́nu kọ́. Lónìí, ọ̀rẹ́ mi jẹ́ ń dọ̀dọ̀ rẹ bẹ̀rẹ̀. Mo ti ń kọjú sáwọn ará ilé tipẹ́. Ṣé ìṣìpẹ̀ tá a bá ń tí ẹ̀yin náà bá ń ṣìpẹ̀, ṣé ó ń tinú wa wá? Ṣé àwọn tá à ń ṣe, ṣé ó ń tinú wa wá?
Ó yẹ kó tinú wa wá. Torí wípé kéèyàn tó ṣìpẹ̀ fún yàn, ó gbọ́dọ̀ fẹ́ràn irú ẹni bẹ́ẹ̀. Jésù sì ní ká fẹ́ràn ara, ká fẹ́ràn ọmọnìkejì wa bí ara wa. Ìṣìpẹ̀ tá à ń ṣe fún ọmọnìkejì wa bí ìgbà tí àwa náà ń ṣe fúnra wa ni. Torí wípé a fẹ́ kí búburú kó ṣubú lóru ẹni bẹ́ẹ̀, tàbí a fẹ́ nǹkan tó dára fúnrú ẹni bẹ́ẹ̀.
Ṣeun. Nígbà tí Ábúráhámù mọ̀ nípa ìpinnu Ọlọ́run láti pa Sódómù àti Gòmórà run nítorí ẹ̀ṣẹ̀ burúkú tí wọ́n ń dá, ó bẹ̀rẹ̀ sí ṣìpẹ̀ fún ìlú náà. Nínú àdúrà Ábúráhámù, kò béèrè pé kí Ọlọ́run dá olódodo sí, kó sì pa ènìyàn burú tí ó wà nínú ìlú náà run. Dípò bẹ́ẹ̀, ó bẹ̀bẹ̀ pé kí Ọlọ́run dá gbogbo ìlú náà sí bí a bá lè rí olódodo 10 níbẹ̀. Èyí wà ní ìbámu pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run nínú Èsíkẹ́lì orí 22 ẹsẹ̀ 30. Èmi sì wá ẹnìkan láàrin wọn tí kì í bá dúró láti dí àlàfo náà, kí èmi má bàa pa ìlú náà run. Lónìí, ǹjẹ́ a rí i pé bó lẹ ṣe rí, bó làwọn yẹn ṣe ń ṣe, tó bá rí pé ọmọ èèyàn bí ẹgbẹ́ wọn fẹ́ ṣubú àbó ti ṣubú, kí ló sábà máa ń jẹ́ ìwà wa lóde òní?
Èèyàn púpọ̀ nínú rẹ̀ máa ń dùn sí ìṣubú ọmọnìkejì.
Ìwé ní ọ̀pọ̀ wa.
Torí ìmọ̀ tara ẹni nìkan. Àwọn ènìyàn búburú wọ́n gbàgbọ́ wípé títẹnìkan ò bá bàjẹ́ tàwọn ò lè dáa.
Ṣé lọ́pọ̀ ọgbà ni?
Ó fẹ́ rí bẹ́ẹ̀.
Ṣùgbọ́n lọ́dọ̀ Ọlọ́run.
Rí bẹ́ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ò dá wa pé ká máa jẹra wa lẹ́sẹ̀ ká tó débi gíga.
Ojú ẹ̀rùn tẹ̀yẹ fò.
Ohun tó lúkálùkù máa jẹ́ láyé ó ti wà bí Ọlọ́run ṣe dá wa.
N tá à ń sọ ni pé ẹnìkan ò lè ṣe, kò lè gba ipò kò lè gba ipò àkọ́kọ́ kó tún máa lépò kejì.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Kò yẹ kó rí bẹ́ẹ̀, Ọlọ́run ò dá wa bẹ́ẹ̀. Ṣùgbọ́n torí ojú kòkòrò ìmọ̀tara ẹni nìkan ló mú kí àwọn èèyàn máa fẹ́ gba gbogbo nǹkan máa yà sọ́dọ̀ ara wọn nìkan ṣoṣo.
N tẹ́ ń bá fẹnu tẹ́ ń pẹ́ kẹ́lù ni pé lónìí ọ̀pọ̀ àwọn èèyàn máa ń yọ̀ sí ìṣubú, sí ìdààmú, sí wàhálà lòkejì.
Ó fẹ́ rí bẹ́ẹ̀. Ọmọnìkejì. Bẹ́ẹ̀ni.
Wọn alọ́nà ló mú.
Bẹ́ẹ̀ni.
Kọ́lọ́mọ dáríjì àní. Èmi náà ti ṣe bẹ́ẹ̀ rí.
Àmín o. Àmín o.
Ọ̀rẹ́ mi kan yọ̀ ṣubú jọ kan, mo ní Ọlọ́run mú ọ.
Ọlọ́run ó dáríjì gbogbo wa. Òye ni òye wa ń gbà náà, ṣùgbọ́n a dúpẹ́ fún ìmọ́lẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run tó mú kí ìyípadà ọkàn kó dé bá wa.
Ìyẹn ni pé
Tá a fi tún ọkàn wa ṣe.
Nígbà tí ọ̀rẹ́ mi ṣubú yẹn, Nígbà tí ọ̀rẹ́ mi ṣubú, kí ló yẹ kí n ṣe?
Ó yẹ kẹ́ ẹ gbé dìde ni.
Èmi á lọ́lọ́run mú.
Ó ṣe dáadáa, ọ̀rẹ́ mi, ṣùgbọ́n Ọlọ́run ti dáríjì ọ́.
Mo dúpẹ́.
Olúwa
Ìwọ náà má sọ pé Ọlọ́run mímì náà, ìwọ náà ò sí dáadáa. Ó sì rẹ́rìn lánàá sí ṣubú ẹnìkan. Ìgbà àti ẹlòmíì ń gbìmọ̀, ó ń gbìmọ̀ pé kó ṣubú ni. Abrahamu sì ń ṣìpẹ̀ pé Ọlọ́run má jẹ́ kó sunkún.
Bí Lọ́ọ̀tì ti burú tó sì, kò fi ẹ̀san yẹn san Lọ́ọ̀tì.
A jẹ́ pé òótọ́ ọ̀rọ̀ ni Yorùbá sọ pé ọmọ búburú ọ̀rẹ́ àlù pa.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn ni pé bó ti wù kó rí, Ọlọ́run ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀.
Ìbátan rẹ̀ sì ni ó wò wípé báwo ni Lọ́ọ̀tì ó ṣe kú sínú ìlú yìí tóun wà mọ́ gbélé ayé.
A jẹ́ pé nǹkan tó bàjẹ́ láyé lónìí, tí ó yẹ pé bá nù ìjọ tá a wà, tó yẹ pé ara àwọn èèyàn tó ṣìpẹ̀ tàbí tètè dìde sí nǹkan yẹn, nǹkan ò ní bàjẹ́.
Bẹ́ẹ̀ ni o, ká ní wọ́n gbé, wọ́n tètè fi òun ló fi dá kí a má mọ. Paul ní ará, ẹ máa gbàdúrà fún wa. Ọmọ ìjọ mi ò rí tàlùfáà rẹ̀ rò. Báwo làlùfáà gan ó ṣe rí tọmọ ìjọ náà rò? Kò yẹ kó rí bẹ́ẹ̀. A dá ara wa láti ṣìpẹ̀ fúnra wa, ká jọ gbéra wa nígbọ̀nwọ́, ká má bàa ṣubú. Nígbà tá a bá rí tẹ́nìkan tó ń ṣe nǹkan tí a wò wípé kò yẹ kó ṣerú nǹkan báyìí, àwa tá a rí tọ́lọ́run fi ojú ẹ̀mí wa, ó yẹ ká ràn án lọ́wọ́ nínú ṣíṣìpẹ̀ kí ọ̀nà rẹ̀ kó lè.
Ará, wọ́n ní ká má ṣe darapọ̀ mọ́ àwọn mìíràn láti dẹ́ṣẹ̀, nítorí pé ó lè jẹ́ pé ìwọ ni Ọlọ́run ń wá láti ṣàánú ìran rẹ.
Bẹ́ẹ̀ ni o.
A gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ nípa ìlànà ìṣìpẹ̀ Ọlọ́run bí Ábúráhámù ti ṣe. Ní ìdílé kọ̀ọ̀kan, Ọlọ́run gbé ẹnìkan dìde tí ó sọ̀rọ̀,
Bẹ́ẹ̀ ni. tí ó jẹ́ ẹni tí ó dé àlàfo láàrin ènìyàn àti Ọlọ́run nípa ṣíṣìpẹ̀ fúnni.
Ká má yọ̀ sí ṣubú ẹnìkankan.
Bẹ́ẹ̀ ni.
Ká má gbèrò ṣubú ènìyàn.
Àtòbí àtàwọn ọmọ, a gbọ́dọ̀ ríra wa bí ọ̀kan náà, ká má máa wò wípé lágbájá tàmẹ̀dù, gbogbo wa ẹbí kan náà nínú ìjọ, ẹbí kan náà nínú ìlú, a gbọ́dọ̀ ríra bí ẹbí kan náà, ká máa wá ìdìde ara wa.
Ábúráhámù ṣìpẹ̀ fún Sódómù àti Gòmórà, kò rò pé tó pé àbúrò òun nìkan ló wà ńbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó ṣìpẹ̀ fún. Yorùbá bọ̀, wọ́n ní ìpè tá a pé sin òkú, tá a bá pé bẹ́ẹ̀ wo aláàárẹ̀, ó ṣeé ṣe Ìbámọ́ ti kú.
bóyá yàn.
Ẹ má jà ṣe ẹ̀yẹ mọ́. Ẹnìkan sọ̀rọ̀ kan, ó ní má fọ̀run yọ̀ mí, gbogbo àlà ń bọ̀. Ẹ má jà yọ̀ sí ṣubú ẹnikẹ́ni. Ẹ jẹ́ á múra láti ṣìpẹ̀. Ẹ jẹ́ ká múra láti bá Ọlọ́run sọ̀rọ̀ nípa ẹnìkan, ẹni tá à ń bá Ọlọ́run sọ̀rọ̀ nípa rẹ̀. Nígbà tí Sódómù àti Gòmórà tiẹ̀ mọ̀ tí Ábúráhámù ń ṣe, Ábúráhámù sì ń ṣìpẹ̀.
Wọn ò mọ̀. Ohun tá à ń pè ní bàbá nù, ojúṣe bàbá sí ọmọ, ojúṣe àwọn òbí ní ká máa ṣìpẹ̀ fún àwọn ọmọ wa. Wọ́n rántí wa o, wọn ò rántí wa o, ìṣìpẹ̀ wa gan ó lè ràn wọ́n lọ́wọ́ láti lè tún dìde nínú ibi tán wà.
A jẹ́ pé àwọn àlùfáà, àwọn tá a jẹ́ darí,
A gbọ́dọ̀ máa ṣìpẹ̀ fún gbogbo ọmọ ìjọ.
A gbọ́dọ̀ pé
A gbọ́dọ̀ sọ ẹni tí ń fún wa lówó, àbẹ́ni tí ò fún wa lówó, àbẹ́ni tí ń sàndá mẹ́wàá, àbẹ́ni tí ò sàndá mẹ́wàá. Gbogbo àgùntàn tọ́lọ́run kó sí wa lábẹ́ ló yẹ ká máa ṣìpẹ̀ fún, káyé wọn sì lè dára.
A jẹ́ pé àwọn ọmọ ìjọ náà yẹ ká máa ṣìpẹ̀ fàlùfáà.
Ó yẹ kán ṣe, torí ọmọ lẹ́yìn Kristi ni gbogbo wa jẹ́.
Ká gbàdúrà fàlùfáà, kó má ṣìṣe, kó má ṣìsọ, kó má ṣìwàhù.
Ojúṣe ojúṣe wa ni. Ojúṣe wa, Ojúṣe gbogbo wa ni.
A jẹ́ pé ká náà máa gbàdúrà fúnra wa.
Bẹ́ẹ̀ ni.
Ará, òun láti gbọ́ yìí. Ábúráhámù jẹ́ àpẹẹrẹ bàbá ìṣìpẹ̀. Àpẹẹrẹ kí ni ìwọ náà fẹ́ jẹ́? Àpẹẹrẹ kí lèmi náà fẹ́ jẹ́? Láàrin àwa ọkùnrin àlùfáà, ẹ já ṣìpẹ̀ fúnra wa. Láàrin àwọn obìnrin aya àlùfáà, ẹ já ṣìpẹ̀ fúnra wa. Láàrin àwọn adarí, ẹ já ṣìpẹ̀ fúnra wa. Kò dáa kí ẹnìkan jẹ́ ọ̀gá kó máa bẹ́ẹ̀ sì máa kó sì máa ṣubú, kí inú rẹ̀ sì máa dùn. Ó ò fi gbókùn, ó fi ń ba àkọọ́lẹ̀ ara rẹ̀ jẹ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ já ṣìpẹ̀ lórúkọ Jésù, a ó rí àánú gbà.
Àmín.
Tá a bá ṣìpẹ̀ fúnra fún ẹlòmíì, à ń tún ọ̀la ara wa ṣe ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run, a bẹ̀ ọ́ kí o fún wa lórí ọ̀fẹ́ láti jẹ́ ẹni tí ó máa wá àlàáfíà àti ire àti ìlọsíwájú ẹnìkejì wa, tó bẹ́ẹ̀ tí ìfẹ́ rẹ nínú ayé Jésù á sì múṣẹ, àti tí ògo rẹ yóò fi di rírí hàn fún gbogbo aráyé, nítorí Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ṣìpẹ̀ fún ẹnìkan lónìí, ọ̀la lè pẹ́ jù.